Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n ò fúnra kò lóyin, ọ̀bọ ò fúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa sóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ máa jò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ Ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
For that island are black, navy blue check. Jagamo, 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 Jagamo. Just see Igboho, just see Igboho. Igboho, Ọ̀gá ti wà confused. The love is too much. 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 Jagamo, Jagamo. Let's go.
Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, the love is too much. Ẹkúlé làkàrà lé ẹ̀rì wàhálà kérò ọ̀nà ọmọlúkà lórúkọ tẹ́lẹ̀ jẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Fún ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ tẹ́ máa wo fídíò mi rèé, Ẹni tó ń pè lọ́mọlúkà yìí kò pé méjì. Bàbá Ọmọlúkà yìí sì kàkà bó ti jẹ́ pé àwọn èèyàn ti bá mi gbé orúkọ yẹn, wọ́n ti pè ẹlòmíràn ní bàbá Lúkà, ẹlòmíràn ní èyẹ Lúkà, ẹlòmíràn ní ẹyẹ Lúkà, ẹlòmíràn ní àdàbà Lúkà, oríṣiríṣi Lúkà Lúkà Lúkà, ó sà Lúkà nínú. Dédé náà ló ṣe Lúkà mí ní nǹkan dáadáa, ọmọ dáadáa, ọmọ tó yàn tó yanjú ló ń pè ní ọmọ Lúkà Lúkà. Ó ti yé yín. Àwọn Èkìtì lè sọ pé ọmọ àyìyẹ, ọmọ àyìyẹ mi wọ́n bọ́ ṣe ń pè láwọn Ẹ̀gbá, àwọn Ìjẹ̀bú ní ilé Ìjẹ̀bú lè sọ ní ìmọ̀ àwọn ọmọ àwọn náà mọ bọ́ ṣe máa gbé tiwọn. Ṣùgbọ́n àwa o, a ní ọmọ Lúkà Lúkà, ọmọ àyìyẹ, ọmọ dáadáa, ọmọ rere bí iyán. Ẹ kúlẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, mo kí ilé ẹ̀kan sí pé kábọ̀ sórí ètò. Ẹ bó ṣe jẹ́ pé kí wá ṣèbí nìkan ni máa sọ̀rọ̀ lénìí. Àlejò kan wà pẹ̀lú wa tí wọn ò dẹ̀ tún ṣàlejò wa, tó jẹ́ pé gbogbo ìgbà ẹ ti mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ fẹ́ràn láti sọjú abẹ́ǹkó láti lọ sán sórí ọ̀rọ̀ wọ́n dẹ̀ sòtọ́ bó ṣe wà. Àwọn ò dẹ̀ kí ń wojú ṣe ọ̀rọ̀ wọn bá ẹ lára mu dédé, kò bá ẹ lára mu àgúnlá àgúntẹ̀tẹ̀ ògbére ògbére. Okay, Mr. Babalola, thank you, God bless you. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin olólùfẹ́ mi, bó bá sọ̀rọ̀ ẹ̀, bó bá tẹ́ lọ́rùn, bí ò dẹ̀ tẹ́ lọ́rùn, á sọ ẹ́ dé àwọn only for the intelligent people. Wọ́n á mú òtítọ́, wọ́n á rí i pé òtítọ́ ni arábìnrin yìí sọ. Ẹ ká má tiẹ̀ fi àkókò ṣòfò torí èlò ló wà lẹ́nu Ọmọlúkà tó Ọmọlúkà fẹ́ sọ. Wọ́n yí mi káàkiri ní ìkan péré nú wọn ni mo mú wálé ní ẹyọ kan tí mo dẹ̀ mú wá, one woman battalion ni. Ẹ má jẹ́ fàsìkò ṣòfò, kẹ́ gbé wọn wọlé lórí stage, kẹ́ ẹ rí wọn fúnra ara yín kan kí ẹ ti mọ̀ pé ẹ jáde. Yá màámi, àròjù yín o. Go.
Hello. Ẹ káalẹ́.
Oh, that's great. Ẹ káàbọ̀ o. Ẹ kí gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ kán mọ̀ pé wọ́n rànú léyẹ ti pin ló wọlé. Ẹ kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kán gbóhùn yín.
Mo kí everybody tó wà lórí platform Ọmọlúkà. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá, not just Yorùbá. Mo kí gbogbo ọmọ Nàìjíríà, and àwọn tó wà lórí platform láti wá wo show. Yeah, thank you for having me. Thank you.
Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Wọ́n láwọn tún kí ọmọ Nàìjíríà pé kì í ṣe Yorùbá nìkan o. Wọ́n mọ bí tó ń lọ ọ̀rọ̀ wọn yé mi náà, tàwọn lájọ understand ara wa dáadáa. Ẹ ṣáà sólò, ẹ máa gbọ́rọ̀ lẹ́yìn ẹ máa yá fàkókò ṣòfò. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń darapọ̀ mọ́ wa, tẹ́ wá gbọ́ àkànlò ọ̀rọ̀ lẹ́nìí, tẹ́ fẹ́ gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀, ẹ̀sùn bí ẹ pín program yìí, ìbáṣe YouTube lẹ ti ń wo, ìbáṣe Facebook lẹ ti ń wo, ìbáṣe ní TikTok, ẹ pín, ẹ rí i pé ẹ ṣí ẹ so that that vital information tó fẹ́ jáde lẹ́nìí á lè dé gbogbo tó yẹ kó dé pátápátá láì fi àkókò ṣòfò. Náà ibi tí màá kọ́kọ́ lọ sòsé màámi, ó ní ọ̀rọ̀ ìkànṣe wọn kó nílùú, ṣùgbọ́n bí ìṣe wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ fi mọ́ wọn ní nǹkan tó fà á, náírà tó jákulẹ̀ ní dọ́là tó lọ sókè. Tí dọ́là bá fi lè lọlẹ̀, nǹkan máa lọlẹ̀, nǹkan máa ṣe. And I just discover pé dọ́là kan yẹn lọ sókè lóòótọ́. There was a time tí dọ́là wọ 1,800. So àwa believe pé lóòótọ́, nígbà táwọn èèyàn ń sọ, wọ́n ní dọ́là ló fà á tí nǹkan fi nílùú, pé tí dọ́là bá ti kú, nǹkan máa rọ̀. But to my surprise, a gbọ́ pé dọ́là ti já, ó ti já wọ bí ₦1,100. So and up till now, kò sí nǹkan tó lọ bẹ̀, kò sí nǹkan tó padà rọ̀. Afẹ́kẹ́ bá wa ṣàlàyé bó ṣe níwọ̀nba ìmọ̀ tẹ́ ní, with the little knowledge. Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ léyìí, wọ́n tẹ̀ tó fi tàn wá jẹ báyìí pé nǹkan àárọ̀, nǹkan àárọ̀? Ṣé kìí ṣe pé wọ́n fi ń tàn wá? Màámi, we want to hear from you.
Yeah, èmi náà mo, to be honest, mi ì fi taratara follow what's going on in Nigeria, but ó dà pé mo ti rí lórí social media pé dọ́là ti wálẹ̀. Ṣé ẹ rí dọ́là tó wálẹ̀ yẹn gan, Wọ́n ṣòjóró sí ni o. Ó ní nǹkan tó ṣe sí ẹ máa rí i pé gbogbo ẹ máa ètò ó máa ṣe wà out of control. Ẹ lọ kọ́lẹ̀. Wọ́n ń ṣòjóró kan lábẹ́ńlẹ̀ ni. Ṣé wá rí, in a country where there is no price control, definitely nǹkan tẹ́ ń rí Nàìjíríà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun ló máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ibi tá a wà yìí, wọ́n subsidize nǹkan. So pé wọ́n subsidize nǹkan is not new. Okay, pé there is mismanagement in Nigeria, olè dẹ̀ pọ̀ nínú àwọn politicians. You might not like what I'm saying, but we just have to say it as we say it. Olè ní gbogbo politicians ní Nàìjíríà. So àwọn ló ń jalè, àwọn kan wà lára àwọn tó ń hoard dollars. Ṣé ẹ rò bóyá àwọn politicians yìí yẹn, ẹ rò bóyá gbogbo owó wọn tán ní tó ń kó jẹ, do you think they are in naira? No, they are in hard currency. Tinubu fún ẹ tó jẹ́ president, ẹ lọ ṣí ilẹ̀kùn inú ilé ẹ̀, kẹ lọ wo iye dollars tẹ máa bá nínú ilé ẹ̀. Ẹ lọ ṣí gbogbo àwọn useless politicians, those useless senators, ẹ lọ ṣílẹ̀kùn ilé wọn, kẹ lọ wò bóyá ẹ máa bá ní náírà, hard currency. So tá a bá ń sọ nípa àwọn tó ń hoard, kò ń ṣe àwọn tó ń ṣe bureau de change nìkan ló ń hoard. Okay, we have the politicians also hoarding dollars. So naira itself ó ti useless. Ọ̀rọ̀ Nàìjíríà ó ń dàbí ẹni pé ó máa di ọ̀rọ̀ Zimbabwe tó ṣe pé at a point in time they had to increase their currency. Wọ́n ní millions currency kan máa mú currency kan dání, million million yẹn kò ra bread. Nigeria is going to end if there are no measures in place.
Lágbára.
So therefore, there is no price control. Why do we have those ministries? Kí ló ta ṣe ní àwọn ministries yẹn? Òjòrò tẹ ṣe sí dọ́là ọ̀tọ̀. Báwo ló ń jẹ́ ṣe ń wọlé sí ìlú tó ti ti border? Ẹ wá ní kí nǹkan drop. Kò sí flow of goods and services. Am I making sense?
Mm.
Ẹ mú border àwọn north, ẹ sílẹ̀. Border to Niger, border to Cameroon, they are all open. Now you have in the south, right? In the south south, border to Cameroon, from Cross River or so, gbogbo ọ̀nà Bakassi yẹn, all shut down. Okay, you go far to the southwest, from Oyo State, lọ sí Ogun State, gbogbo ibi tó border Benin Republic, all shut down. Okay, so there are no flow of goods and services. Tí ó bá sí flow of goods and services, nǹkan gbọ́dọ̀ wọ́n. So tí wọ́n fẹ́ try láti ṣe price control, kò lè work. Oúnjẹ ò wọlé, ẹ shut down gbogbo borders. So nǹkan máa wọ́n, á sì wọ́n, kò lè help. Not until those borders are open, kó jẹ́ kí goods kó máa flow, competition àwa wà tó jẹ́ bá ń dà wọlé, bí everybody bá lọ tọ́nà ń kó rice. Nígbà tẹ́ bá máa fi dé store ibi bá tẹ́lẹ̀ ń ta títí ẹ̀ fún ₦25,000, ẹ máa dépò mi torí pé wọ́n fẹ́ tà, olúkálukú fẹ́ tà, ẹ máa rí ẹ á mú títí ẹ̀ wá sí 24,000. Tẹ́ bá dépò mi, ẹ máa bá ní 22. Tẹ́ bá dépò mi, ẹ máa bá ní 20. Nǹkan tó ń pè ní competition nìyẹn. Why? Nítorí pé oúnjẹ yẹn ti pọ̀, tó ti flood market, ó ti pọ̀ lọ rẹpẹtẹ. So èèyàn kan ò lè fi èèyàn kan tó bá lé òní ta fún mi ní máa lọ síbòmíì, but there is scarcity. Oúnjẹ wọlé, goods and services ò wọlé, so that means pé scarcity wà. Definitely price will dey come down. So measure téèyàn fi ń drive down price òun ni open the border for goods and services to flow in. So they are not open. And I question Tinubu, ṣebí ìwọ ló pariwo pé Yorùbá ló kàn á, mọ̀ pé gbogbo lílọ tó wà ń bẹ̀ nítorí tara tiẹ̀ ni, ó purọ́ mọ́ Yorùbá ni. Wíṣí tó jẹ́ ti purọ́ mọ́ Yorùbá, ó ṣe ṣí border yẹn fún Yorùbá. Listen, I don't hate you see, I hate all the politicians, not just Tinubu, but a gbọ́dọ̀ sọ òótọ́ bá bá ṣe rí.
Ṣé mo mọ̀ pé àwọn kan máa wà tó máa bẹ̀sẹ̀ ẹ, ó sì ti sọ̀rọ̀ Tinubu, ó tún ti ń sọ̀rọ̀ Tinubu. I don't care, mi ò wá síbí.
Ẹ free láti sọ̀rọ̀. This is a public place. You are free to talk.
Mi ò wá lọ síbí láti wá tẹ́ anybody lọ́rùn. And moreover, tó o bá tiẹ̀ jẹ́ wá wá ẹni kú fi kúnra, mi ò wá ọ̀rẹ́ fi kúnra. So I don't necessarily have to please you. Èmi kàn máa sọ bó bá ṣe rí ni. You see, gbogbo politicians tèmi ò like, torí wọ́n ti jẹ tiyín, wọ́n ti fi ṣe tiyín, wọ́n ti jẹ tiyín mọ́ra, wọ́n ti fi tiyín ṣe, wọ́n tún ti jẹ ọmọ yín, ọmọ ọmọ tó ń bọ̀ gan. You are all in a serious mess. So nǹkan tó ń pè ní competition nìyẹn.
Ma, Tí n bá ní kí n to protest what you are saying, ma, ẹ tí n bá ní kí n wo bó ṣe ń lọ yìí, ǹjẹ́ tẹ́ ẹ bá bí nǹkan ṣe ń lọ lọ́wọ́ yìí, ẹ lérò ìpó dàbí ẹni pé Tinubu ní plan fún, kí n má sọ pé ọmọ Yorùbá, sọ pé fún Nàìjíríà, ẹ lérò pé ó dàbí ẹni pé Tinubu ní plan fún wa, àbí kí lẹ rí sí bí nǹkan ṣe ń lọ?
I'm here to see irú plan tó ní tó sì ṣe pé border north wà open. Ìgbà tí Benin, sorry, ìgbà tí Niger Republic tó ṣe military takeover, the border was shut down, right? Ó dẹ̀ tún ti open it thereafter because àwọn northerners ò fún láàyè, wọn ò jẹ́ kó sinmi. Kí ló wá ṣí ẹ́ tó wà ní stomach láti ṣí border south? Mi ò understand all these useless leaders ta ní ní south. Tó bá mọ̀ pé, tó bá fẹ́ yẹ ká mọ̀ pé you have a plan, start from somewhere, face them. Ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀ náà nìyẹn. Ó máa le gan fún èèyàn kan láti sọ pé àwọn fẹ́ yọ ẹ́. Ìwọ ló ní Supreme Court, ìwọ náà dẹ̀ ló ní High Court, ó lè ló fi lé wọn. Am I making sense? Àbí kò yẹ yín sí? Táwọn èèyàn tí Ìgbà tó ò tí ì sí níbẹ̀ lèèyàn lè máa pariwo.
Everybody.
Ìgbà tí agbára yẹn ò tí ì bọ́ sí ẹ lọ́wọ́ ló lè máa pariwo wípé wọ́n fẹ́ yọ ẹ́, wọ́n lè impeach ẹ, wọ́n lè ṣe all sort of things. Nǹkan tó ṣe pé ṣebí kò kúkú sófin bẹ̀ yẹn náà, oníranù náà ní kan náà ní gbogbo yín náà, olè ló mọ bó ṣe máa mólè. So Tinubu fúnra ẹ̀ olè, gbogbo senators olè, gbogbo àwọn ministers ẹ̀ tó kó tira olè. So ẹjọ́ lo òjòrò yẹn tẹ̀tíjọ́ ń lò fúnra yín yẹn, tẹ̀tíjọ́ ń lò tipẹ́, ẹ lò fúnra yín, you can use it. So either he has a plan or not, I'm yet to see that, because gbogbo plan táwọn wò ń sìn, òjòrò ló ń ṣe. Ó ti pẹ́ tẹ̀mí ti pariwo, Tinubu tó pariwo ń pé torí wọn fẹ́ jẹ́ kóun wọlé lọ́ṣẹ̀ náà ń print ní, what's his name, Emefiele ṣe ń print currency. Ṣe bóun náà print currency? Ó ń print currency lọ́wọ́ náà.
Ó tẹ̀ tí mo ti rí currency tó print, torí gómìnà tó yàn ó ti print owó jáde tó dẹ̀ sign owó yẹn, mo ti rí.
Òun náà ni mo sọ, mo ní ọkọ̀ àlọ́kàn print. Èmi gbà information yẹn tẹ̀ mí lọ́wọ́.
Ó print,
Information yẹn tẹ̀ mí lọ́wọ́, mo dẹ̀ bọ́ síta, mo dẹ̀ announce pé Tinubu ti ń print o. Wọ́n bá ṣe ń print owó ní currency yẹn máa devalue sí. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn ń print owó. Ibi tẹ́ máa jẹ́ ti mọ̀ tó bá print owó, tẹ́ bá ti gbé, tó bá ti gbé note tuntun lé yín lọ́wọ́, tuntun tuntun tuntun, ó ti ní, ó ní bó ṣe ń check ẹ̀, ẹ máa mọ̀. So ó kàn print, Tinubu kàn print currency ni o. Ó print currency. Currency tó jẹ́ ń print yẹn, òun fúnra ẹ̀ gan kò lò ó mọ́ fún ara ẹ̀. Gbogbo àwọn wèrè tẹ́rí tọ́kùnrin àwọn jọ sí house yẹn, wọn ò lo currency yẹn mọ́ fúnra wọn. Everything they do now is now in hard currency. Ó wà lára kan tó jẹ́ kí gbogbo currency yẹn kó ṣe. There is a lot surrounding that dollar. So more and more, Nigeria is becoming a dollar economy. Tó ṣe pé ẹni currency ti yín, but you have to rely on dollars. Yeah. So màá tún lo Dangote as a typical example. Kí ló dé tí cement ṣe rise? Òun nìkan ló fún ní license sugar, òun nìkan ló fún ní license gbogbo ẹ̀. Ẹ wá ní gbogbo nǹkan rise, ẹ wá ní nǹkan wọ́n. Tẹ bá fẹ́ bá yé Dangote, tẹ bá fẹ́ bá yí ẹ̀jẹ̀ gbogbo nǹkan tó lóun ṣe, ẹ tún lọ sí other country, ẹ jẹ́ káwọn yẹn náà dá títí wọn wọlé, kí wọ́n bá yẹ Dangote ṣe máa bàjẹ́. Kò sí nǹkan tó bá product ẹ̀ mọ́. Tó bá fẹ́ kéèyàn rà, ó máa drop price yẹn.
Ẹgbẹ́ price ẹ̀ wálẹ̀.
Bẹ́ẹ̀ ni. So nǹkan tá à ń pè ní competition nìyẹn. Allow that to flow. Tí nǹkan bá flow, things will be fine. Àbí kò yé yín nísìnyí? So that's the way I see bó ṣe yẹ kó rí nínú business nìyẹn. So Tinubu might have a plan, and Tinubu should stop thinking pé òun mọ gbogbo ẹ̀ tán, òun ní agbára láti maneuver. You be shocked ọjọ́ tó bá máa ṣẹ́ ẹ ní, tó bá máa fà ẹ́ lẹ́sẹ̀, tó máa ṣubú.
Because onídọ̀tí kan náà ni gbogbo yín, gbogbo yín lẹ́jọ́ mọ̀ àṣírí ara yín. Am I making sense?
Yeah, thank you, ma. Thank you so much.
So bó ṣe jẹ́ ó lè ní plan, but
Bí ẹ̀mí ọlá well done, Yẹtí Queen. Thank you so much, my brother. Ẹ ṣé gan. Màá sáré gbé yín lọ sí ibì kan. Gbogbo ayé ló mọ Ọmọlúkà yìí pé I am an advocate of self-determination for Yoruba people. Gbogbo èèyàn ló mọ̀ yẹn. But ibẹ̀ kọ́ ni mò ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. When we are talking of equal rights for everybody, Yorùbá ní tí ò bá nídìí obìnrin ò jẹ́ kúmólú. Ṣùgbọ́n à ń pariwo yìí pé ebi ń pa àwọn èèyàn láyé tẹ́lẹ̀. Ṣe bí àyè gba àwa ọmọ Yorùbá, à ń ṣe oko, à ń dáko, a ní tòmátò tiwa, a ní iṣu tiwa, a ní gbogbo nǹkan tá a lè lò, tá a lè pè lóúnjẹ tó jẹ́ pé a dẹ̀ ń jẹ on our own. We have different species of yams lóríṣiríṣi. A ní dàgídàgí, a ní iṣu funfun, a ní ọ̀lọ̀, iṣu yellow yam, a ní ewùrà, a ní èsúrú, many yams nílẹ̀ Yorùbá. Ẹ̀wà náà lọ rẹpẹtẹ. But suddenly àwọn Fúlàní take over everything. Wọn ò jẹ́ ká lè ṣoko mọ́. Àwọn ọmọ wa wá nífẹ̀ẹ́ sí àti padà sínú oko, but they don't have that opportunity again because Fúlàní ń pa wọ́n nínú oko. Fúlàní ń ba oko yẹn jẹ́. Ẹlòmíì á lọ gba loan á fi ṣoko. Then there is a man in this country tó dàbẹ́ ni pé agbára ẹ̀ pọ̀ kọjá àlà, and I believe pẹ̀lú àwọn research tẹ máa ń ṣe, mo believe wípé ẹ ti máa mọ little about that man àti pé kí ló ń ṣẹlẹ̀. Yet Nigeria government kọ̀ láti arrest ẹ̀. This is a man tó jẹ́ pé ó máa ń pera ẹ̀ ní agbódegbà fáwọn bandits, fáwọn terrorists, and that is, ẹ ti mọ̀ láì ṣe àní-àní, that is Sheikh Gumi. Ó dẹ̀ move freely ní Nàìjíríà. Ìgbà tí Buhari wà ń bẹ̀ á nítorí pé ó jẹ́ Fúlàní sí Fúlàní ni. Now Tinubu is there, yet kò sí kankan tó fi máa yẹn ṣe. Ó dẹ̀ ń dára, ó tún ní gut àti sọ pé kán máa negotiate pẹ̀lú àwọn bandits, kán ṣe nǹkan báyìí fún wọn, kán ṣe nǹkan báyìí fún wọn, so that no ẹjọ́ mà kí lẹ rí sílẹ̀. Ǹjẹ́ ẹ lérò pé ó ní kankan tó wà lẹ́yìn orò tó rò fi ń ké?
Well, fún Gumi, kò sẹ́ni tí ò mọ̀ pé Gumi himself is a terrorist. I need láti fi sábẹ́ àwọn sọ. And this is another point. This is another a typical example, which I can use as a typical example to buttress my point. Ìyẹn lè máa fi mọ̀ pé Tinubu kọ́ ló ń lùlù yín.
Ọ̀rọ̀ lẹ́sọ̀ yìí o.
Kí ló dé tí ò ṣe tí arrest bọ̀bọ̀ yìí? Bọ̀bọ̀ yìí, gbogbo all the kidnappings going on. Ẹ wo àwọn ọmọ tó lọ kidnap ní Kaduna yẹn. Ṣé pé Gumi ò mọ̀ nípa ẹ̀? Ṣebí Tinubu ó ní ó ti encourage Tinubu pé kó settle wọn, kó fún wọn lówó, kó ṣe gbogbo ẹ̀. Gumi fúnra ẹ̀ ń jẹ́ ní àtibẹ̀ o. Tí Gumi fúnra ẹ̀ ló ń rán wọn o, ló ń rán àwọn guys yẹn níṣẹ́. Gbogbo owó tó fún wọn under Buhari, ibẹ̀ ibo ló já sí? Àárín gbogbo ẹ̀. Okay, now ibi tí a bá ti mọ̀ pé ibi tó ti ń jẹ nìyẹn, Tinubu kọ̀, ó lóun ò ní adopt method yẹn, ó lóun ò ní sanwó fún bandit mọ́. Anyway, they are not bandits, they are terrorists. Ó lóun ò ní sanwó fún wọn mọ́. Gumi bínú, àbí kò yẹ yín sìn? Ibi tí a máa mọ̀, ó bẹ̀rẹ̀ sí ní complain, ó ń sọ̀rọ̀. Ibi tí a máa ti mọ̀ pé ibi tó ti ń jẹun nìyẹn. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé iṣẹ́ àáfàá tó ń ṣe ní north ló ń fún lówó tó ti ń jẹun ni? Okay, so ó bẹ̀rẹ̀ sí ní bínú. Nǹkan tá a máa rí náà, nítorí pé o ti ń sọ, o ti ń sọ, o ti ń sọ, o ti ń sọ tipẹ́ bọ̀. Àwọn tó ń kidnap ó kàn increase suddenly. Attack in the north just shut up in the north. I mean, wípé kọ́ lè pressurize Tinubu. I like that stance pé mi ò ní kó owó fún terrorist mọ́ torí gbogbo eléyìí tẹ́ ti ṣe àrá àbọ̀ ẹ̀. It's true. Okay, now ó wá lọ ní state yẹ, torí Kaduna ló ti wá. Ó wá lọ ní state yẹ, ẹ wá lọ kó àwọn ọmọ, over 200 students, ẹ wá kó wọn lọ. Kò yẹ yín sìn? All these things wọ́n ṣe é ń pé kọ́ lè pressurize Tinubu.
Kó ṣáà settle pẹ̀lú àwọn bandits. Tí ò bá sí nǹkan tí Gumi rí gbà lọ́wọ́ bandits fún rẹ̀, so called bandits terrorists, kí ló dé tó ṣáà ṣe ń pressurize? Ẹ wá ti fi àwọn ọmọ yẹn lẹ̀. Kí ni nǹkan tó settle? Ó dẹ̀ ń bọ́ná ní governor ìlú yẹn ló kówó lẹ̀, according to what I heard. Tó fi release, wọn tí release àwọn ọmọ yẹn tán, díẹ̀ nu wọn lọ release. Okay, now ẹ wá pe Gumi, ẹ wá question ẹ, ẹ invite ẹ just of recent. If I'm right, this week wọ́n invite Gumi. Why are you just doing that? Ó mọ̀ pé òun ló wà behind it now. We all know that he's behind these things. Why can't you arrest this guy? Tinubu can't do it. Why? Because òun kọ́ ló ń rule Nàìjíríà àti sọ.
Ọ̀rọ̀ lẹ sọ yìí o. Ẹ síbẹ̀ yẹn, ṣàlàyé ẹ̀ kó yé wa.
Tó bá ṣe pé ìwọ ló ń
Là á kó yé wa, ta ló rule, àwọn wo ló rule?
Àwọn northerners ló ṣì wà ń bẹ̀. It's just their figurehead because he's under threat. Tinubu is under threat. Tó bá tiẹ̀ kọ́kọ́ lo ìwọ fún rẹ gan, o ti gbé àwọn tó jẹ́ pàdé tiẹ̀ tó jẹ́ military, o ti àwọn pàdé ẹ̀ ló yọ síbi ibẹ̀ yẹn tó ṣe pé wọ́n jẹ́ generals. The guy from Kaduna is a Christian. Ẹ jẹ́ mọ̀ pé wọ́n oppress àwọn Christian ní Kaduna. The guy will get the job done for you. O ní lágbájá náà wà ń bẹ̀, ọmọ Ọ̀ṣun nìyẹn. O ní ọmọ Ìgbò náà ń bẹ̀. So why not use these guys? Lò wọ́n. Tó bá kọ́kọ́ sọ, tó bá mú Gumi tó sọ sínú ẹ̀wọ̀n náà, ẹ jẹ́ kí tó bá yí tó bá ń pè rẹ̀ ní Sultan àbí kí ló ń gbé, whatever he calls himself, to hell with you. Kó pariwo, ẹni tó bá máa pariwo á pariwo, tó bá yá ẹ̀ tó dákẹ́ ni. So you can't continue. O lè máa dé ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá kó wá máa ṣe bí ọba. Ó dé wà lọ́dọ̀ àwọn northerners, òun rá bàbà fún wọn. Ó rí pórí ẹ̀ ò pé. Ṣé ó rí pórí ẹ̀ ò pé? Wọ́n mi pé northerners wọ́n lè yí at any fucking time, wàá wá máa bọ̀ padà lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá kó support ẹ̀. Orí ẹ̀ ò pé ńgbà yẹn. Ọmọ Yorùbá tó bá idiot lọmọ Yorùbá tó bá support ẹ̀ bẹ́ẹ̀, because you don't know what you are doing. So Gumi fún rẹ̀ is a terrorist. Gumi should be arrested. Orúkọ Gumi gan ó yẹ kó dé International Criminal Court. Lẹ́yìn tẹ̀ ń sọ pé you know what you are doing. Tẹ́ ẹ̀ bá tí ì send orúkọ Gumi lọ síbẹ̀ àti Sultan of Sokoto, then ẹ̀ mọ nǹkan tẹ̀ ń ṣe, àti El-Rufai, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. So Tinubu doesn't know what he's doing. Tó bá mọ nǹkan tó ń ṣe, o ò lè máa tó bá ti dìgbà South West wàá máa ṣe bẹ́ẹ̀ mọ́zù. Ìwọ ní ìwọ láfọbàjẹ́, ìwọ ní kíní kan official. You want them to see you as the leader. Ta ló sọ fún ẹ pé not everybody will see? I personally don't see him as a leader because kò tiẹ̀ ní any epitome or qualities of the leader. Tó bá mọ̀ pé serious, gbogbo ní tó pé Gumi fún questioning yẹn, get him arrested first. Kàmọ́rò nígbà tó bá torture nǹkan fún rẹ̀, á sọ̀rọ̀ jáde. So those northerners want to feel pé we are untouchable, but let them know they are touchable. Let them know that they are touchable. Ṣe you are the president, and see if people will not support you. Even the Igbos that are against you, tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, wà ní bọ́n ṣe máa support ẹ.
Àwọn kan tiẹ̀ kọ́ wọ́n ní including Malami and Pantami.
Yes.
So both of them are moving freely.
Yes.
They are moving freely in Nigeria tí ò dẹ̀ sí kankan tó ṣẹlẹ̀.
Yes. Pantami fúnra ẹ, wo gbogbo nǹkan tó ṣe náà. Olóògbé kí ló ṣe pé lean jáde, lean, gbogbo àwọn tó gba lean yẹn jù, àwọn ọmọ Niger ló pọ̀ jù mẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ní kàn ṣe census, tó bá ṣe census tán, kò sí bọ́ọ̀ ṣe ní bíi tìyín náà. Gbogbo àwọn tó gbé Nigerian passport dánú ní north lẹ́ni, majority of them are from Niger. Wọ́n kàn gbé fún wọn freely ni, wọ́n kàn gbé passport yẹn fún freely. Wọ́n ń lò wọ́n fún election, wọ́n kó wọn wọlé. Gbogbo gba kó tó di ìgbà election yẹn, ẹ wo wọn Tinubu, ẹ wo wọn náà rí ọkà 10 buses tó lọ kó wá láti Niger ń gbé kó wá vote. Wọ́n ní ẹni yẹn tó wá rí, ó pe Ọbásanjọ́ pé nǹkan tó ń lọ rèé. Ó ní Ọbásanjọ́ ló họ́ dà pé ó yá, ẹ dá wọn padà, ẹ má jẹ́ kó wọlé. Ó bọ́ síta náà, everybody ló gbọ́ kínní náà. It's not hidden.
So gbogbo àwọn tẹ́lẹ̀ ní north lẹ́nìí, ó ní mo ṣe ń sọ wípé you people don't know what you are doing. Ẹ rò bí Fúlàní Nàìjíríà ló ń wàhálà yín. Most of these people are foreigners tọ́lọ kó wọlé, wọ́n ti gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ bá dé Kwara State, half, more than half, 80% Fúlàní tó wà ń bẹ̀ are from Niger. Orí yín ò pé. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ fi Kwara State sílẹ̀ fún àwọn Fúlàní kan máa lọ ọkọ̀ pé. You are stupid because you are not educated. Bá wà educated, tó ṣe pé ẹ̀ ń ṣe research, tẹ́ ẹ̀ ń kàwé, ẹ mọ bó ṣe ń lọ. Ẹ mọ bó ṣe ń lọ. Àwọn ọmọ Niger lẹ fẹ́ fi ilẹ̀ yín lé lọ́wọ́, ẹ fẹ́ fi ilẹ̀ yín fún wọn. Ọmọ Niger, gbogbo wàhálà tẹ̀lé tó ń dálẹ̀ yẹn, ọmọ Niger ló pọ̀ jù nínú wọn. Wọ́n ń dá gbogbo wàhálà yẹn lẹ̀. Gbogbo àwọn tẹ́rí tó ń tẹnu yẹn, ọmọ Niger ni gbogbo wọn. Mò ń sọ òótọ́ fún yín sìn. They are not Nigerians. Kẹjẹ kórìí yín pé tẹ́ wọ́n máa sọ̀rọ̀ báṣabàṣá. Sometimes I just wonder, irú ìran wo ní Yorùbá? You once again, tí bá tún dé ayé wá, ṣé mo fẹ́ wá sí ìran Yorùbá? Never. I will never. Kébékébé ti pọ̀ jù, ọ̀dàlẹ̀ ti pọ̀ jù láàrin yín, ìkà ti pọ̀ jù láàrin yín. Maybe tí half population, bóyá tógun yẹn bá bẹ́lẹ̀ tó clear àwọn díẹ̀, bóyá everybody will come back to their senses. We have to sometimes be honest. Kò sẹ́ni tó máa like nǹkan tí mò ń sọ yìí, but I will have to say it. Are you getting me? Gbogbo àwọn tẹ́ rí, àwọn ọmọ Fúlàní tó pọ̀ sí Nàìjíríà, they are non-Nigerians. I want you to know this. And they all have Nigerian passports. Gbogbo àwọn northerners tẹ́ rí yẹn, originally wọn ò wá láti Nàìjíríà. Get me, quote me, kẹ́ lọ ṣe, ẹ lọ ṣe findings yín dáadáa. They are not Nigerians. Nígbà tí wọ́n sọ pé fẹ́ fi ilẹ̀ yín lẹ̀, ẹ jẹ́ ká kúkú fi ní ibẹ̀ Kwara State kó lọ àti Kogi kó lọ join the north, kó lọ ṣe kinní kan. Àwọn ọmọ Niger Republic lẹ fi ilẹ̀ yín lẹ̀ fún. Káwọn yẹn bá lè wá from their country tó cross down wá. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe census tẹ máa beat wọn ní north, torí wèrè ni wọ́n. Wọ́n kó wọn, border yẹn is porous. Ẹ lọ wo border is porous. Wọ́n kàn ń wọlé, ń wọlé, wọ́n ń wọlé, wọ́n ń wọlé. Bọ́jà ṣe ń wọlé ló ń gbé passport lé wọn lọ́wọ́. Tẹ bá question níbi tó bí wọn sí, wọ́n á ṣe birth certificate náà, wọ́n á yíjú ẹ̀, wọ́n á backdate ẹ̀. Àbórí yín ò pè ní ẹ̀mọ́ nǹkan tó ń lọ, ẹ̀mọ́ ó ṣe ń lọ ni ẹ̀yin ò pònú. So bó ṣe rí nìyẹn o. Most of àwọn Fúlàní tó wà ní Nàìjíríà, ṣé gbogbo yín, you have all come to know that pé Buhari fúnra ẹ̀gbọ́n is not a Nigerian. That's what we are saying. Most of our Fulani, they are not Nigerians. Òun ni wọ́n di òun ni wọ́n tì í gàba, tó ń tì í gébégébé kiri. You see, so that's the little tẹ́mi ní sọ, òun èmi ti hard sí bíbẹ̀ yẹn o. I'm not aggressive. I'm just saying it as I see it. Mo tọ́ lèmi sọ jáde, and that is
Now, ẹ pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ẹ ṣe sílẹ̀ yìí, mo fẹ́ kẹ́ sáré mẹ́nu bà ibì kan fẹ́rẹ́fẹ́. Ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní kì í ṣe Tinubu ló ń rule. Mo dẹ̀ fẹ́ gbàgbọ́ pé òótọ́ ni. Ìdí ni wípé àwa fúnra wa ti sọ fáwọn èèyàn tẹ́lẹ̀ pé tí Tinubu bá tiẹ̀ jẹ́ president, àwọn alágbára, the Britico plus the Fulanis, àwọn ni wọ́n ń pàṣẹ Nàìjíríà. But nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nu bí ọjọ́ mélòó kan yìí tó mú kí Tinubu sọ̀rọ̀ kan jáde tó jẹ́ kí n believe ń tẹ̀ sọ yìí. So kí lẹ rí síbẹ̀ yẹn? Kí dẹ̀ ní nǹkan ni pé Tinubu, àwọn ex-president Babangida and Abdulsalam, Tinubu visit wọn lórí wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin farmers and the herders. Tinubu visit wọn, possibly àwọn yẹn ti sọ̀rọ̀ initially pé kí Tinubu máa expect pé sójà máa take over. Tinubu wá visit wọn. Nígbà Tinubu dé láti bẹ̀, announcement ni Tinubu make pé kí wọ́n fún àwọn Fúlàní, kí Yorùbá ó kán release ilẹ̀ fún àwọn Fúlàní. So ó dà pé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tí o. Kí lẹ mọ̀, kí lẹ rí síbi tí ọ̀rọ̀ tí a gbé jáde yìí, tí Tinubu wọlé lọ bá àwọn leader Fúlàní, nígbà ó máa jáde, ó ní kí Yorùbá fún àwọn Fúlàní nílẹ̀? Kí lẹ rí sí mà?
Ìyẹn lẹ máa fi mọ̀ pé he's not the one ruling. Èmi náà mo gbọ́ nípa ẹ̀. Ó lọ, àwọn yẹn threatening pé military dey take over at any fucking time.
Ẹ jẹ́ má gbàgbé pé tí Babangida bá ń sọ̀rọ̀, Ọbásanjọ́ náà ló ń sọ̀rọ̀ yẹn. I hope we all understand that. Pé though they are both retired military men, but ọ̀gá ni Ọbásanjọ́ jẹ́ fún Babangida, kò lè gbó lẹ́nu even up till today, kò gbó lẹ́nu rí. So tí Ọbásanjọ́ bá ń sọ, tí Babangida bá ń sọ̀rọ̀, Ọbásanjọ́ ló ń sọ̀rọ̀ yẹn. Ọbásanjọ́ ti take back seat, but ó ti ń lo àwọn boys ẹ̀. Right. Okay, now ó wá lọ nígbà tó threaten ẹ, ẹsẹ̀ wá ń gbọ̀n gàbàgàbàgàbà. Ó wá lọ rí àwọn tó threaten ẹ, ó wá bá wọn sọ̀rọ̀ tán, ó wá fún ẹ ní condition. Condition yẹn ni pé kò gbé ilẹ̀ lẹ̀. Ìwọ náà wá wá, as stupid as you are, idiot, ìwọ náà wá announce ẹ̀. Ibi tó wá announce ẹ̀ dé, àwọn ọmọ Yorùbá wá dákẹ́, wọn wá sọ̀rọ̀. Wọn á pè mo ní àwọn ní mo ti sọ pé Yorùbá yìí jẹ́ máa fún ara yín ṣe ra yín, ẹ má worry. Some just have to go. Kúkú tó bá ṣe pé díẹ̀ ló máa kù, kó kù díẹ̀. It's not a pé, but some have to go. I need láti clean up and just tidy up. So ibi tá a máa ti mọ̀ pé that's another example pé Tinubu kan ló ń rule, pé àwọn northerners ló wà ń bẹ̀. Ẹ máa rí i pé he is desperate, he wants to hold on to power. So ibi tó bá ti tì sí lòun náà ń tirẹ̀ sí. And for you fools out there, tẹ́lẹ̀ bẹ́ẹ̀ pé òun ló máa bá yín restructure, torí mo ti rí pé gbogbo ti yí padà, restructuring ìdẹ̀ ló ń sọ sí. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ pé ó máa bá yín restructure, wọn ò tí ì bí Tinubu dá fúnra ẹ̀. Ẹ ti rí kó sọ̀rọ̀ jáde. Ṣé ẹni kó bá yín sọ̀rọ̀ restructuring ní ṣe máa ti mọ̀ pé ẹ fọ́ ara yín, ẹ fi ń ṣe ra yín nìyẹn. You see, so Tinubu is not the one ruling. Yes, èmi ti mọ̀ tipẹ́.
Are you saying pé Tinubu ò lè ṣe, kò lè restructure láíláí ká tó parí ìjọba?
Níbo ló ti fẹ́ restructure? Ṣe gbogbo eléyìí tó sì gbé lọ sẹ́kọ̀ọ́ yẹn, wọ́n máa gbé padà bọ̀. Ẹ máa dúró, ẹ máa yọ̀, ẹ máa yọ̀, ẹ máa yọ̀. Ẹ ní 6.5 years to go tí tẹ̀nú ẹ máa parí. Ẹ máa yọ̀, ẹ máa yọ̀, ẹ máa yọ̀ kó gbé nǹkan lọ sẹ́kọ̀ọ́. Ó ń gbé padà, ó ń gbé padà. Ẹni tó bá wọbẹ̀, ṣé èèyàn kọ́kọ́ ló kó gbogbo ẹ̀ láti Èkó tó kó wá sàbújá ni? Àbí kò ṣe Babangida kọ́ ló kó wá? Ta ló sọ fún yín pé it's not movable? Òun náà wá ṣe same thing, òun náà kó díẹ̀, ó wá gbé lọ sẹ́kọ̀ọ́. Next person tó bá máa wọlé after 8 years, ìyẹn tó bá fún láyè kó ṣe 8 years, tó bá tẹ̀lé wá fún láyè kó ṣe, let's assume kó máa ṣe 8 years, you have like 6.5 years to go. Ẹni yẹn náà máa gbé padà wá. Àti mọ̀ pé northern ló máa wọlé. But that is if Nigeria bá ṣe exist nìyẹn. Ó máa gbé padà. Let him continue to waste his time. Ẹ máa dunnú yín lọ. Jẹ́ ọmọ kó mo sọ pé oníkébékébé ló pọ̀ jù náà, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ máa ṣe lọ. Èmi ò rí bó ṣe máa ṣe tó fẹ́ ṣe restructure tó gùn ní bẹ́lẹ̀, because northerners ò ní gbà. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe tó gùn ní bẹ́lẹ̀. If you think you are going to do it peacefully, irọ́ ló ń pa. State police tó pariwo látọjọ́ yìí, ṣé ti rí anybody kan implement ẹ̀? Ṣé ti rí kí anybody implement ẹ̀? Wọ́n implement ẹ̀ náà.
But I don't think wọn ní ìṣú àpótí sign yẹn to law.
Wọn tí kò sign tó lọ, wọn kàn pé meeting, wọn jẹ́ ṣe láàrin ara wọn, because nítorí pé kò ní pass náà ni, kò ní pass ní house lọ́kàn ṣe sọ meeting ni. Ó kàn pé àwọn ọmọ governors, ó dẹ̀ jókòó ní ẹ lọ ṣe state policing. Ṣe ni pé ẹ̀yin tẹ́ ń dúró de restructuring yẹn ni pórí yín ò pé. I'm not here to insult anybody, but orí yín ò pé. State policing yẹn ṣá ti pass into law, you fools. So it's not ibi tẹ́ máa ti mọ̀ pé ó lé nìyẹn. It's easier said than done. O gbọ́dọ̀ gbé padà lọ sí house. Ta ló pọ̀ jù ní house? Gbogbo alamọ̀. Àwọn ẹni tó pọ̀ jù ní north, àwọn ẹni tó pọ̀ jù ní house. So ó kàn sọ pẹ̀lẹ́nu ni. He just gathered all the all, I mean all the governors together. He had a meeting with the governors and just pronounced it. It's just a pronouncement. Ó ní a máa rí pé gbogbo wọn, kò sẹ́ni tó tí ì ṣe pẹ̀lú gbogbo ẹ̀, because they know the fact. Gbogbo ìyẹn láti kó everybody jẹ́ ẹ̀yin tẹ́ wà ní south, those fools in the south, in particular the southwest, because we've got lot, lot and lot of foolish people in the southwest. I can't, mi ò lè stomach wọn. So easy. So you continue to deceive yourself. Tinubu ló máa bá wa ṣe o, àti ẹ̀ fún wa ní restructuring. You are a fool. Bí Babangida ṣe gbé gbogbo ẹ̀ wá láti Lagos, Tó gbé capital lódindi láti Lagos tó gbé lọ sí Abuja. Ok, ìwọ̀nba tí Tinubu gbé díẹ̀ níbi bẹ̀, ẹ ti rí chaos tó dálẹ̀. Ẹni tó bá máa wọlé next, which we know is gonna be northerner, 6 years. I'm giving you Yorùbá 6.5 years. Ẹ̀yin oníkébékébé, ẹ̀yin ìkà, ọ̀dájú, ọ̀dájú ló pọ̀ jù ní, ọ̀dàlẹ̀jẹ̀ ló pọ̀ jù nínú yín. I'm giving you 6.5 years. Northerner tún wọlé. Gbogbo nǹkan tí Tinubu gbé yẹn, they are gonna bring it back.
Gbígbé tán gbé gan, kí ló fi wúlò fún wa nílẹ̀ Yorùbá?
I don't know kí ló fi wúlò.
Kí ló wúlò fún wa?
Doing all these things láti fi máa deceive wọn pé ẹ wò mí o, mo ń make effort, mo ń make effort, mo ń ṣe ìwọ̀nba tí mo lè ṣe. And ẹ̀yin tẹ́ bá lè wà carried away náà ni kẹ́ máa wà carried away. For somebody like me, I don't think I have time for that. So ẹ túbọ̀ jókòó lórí restructuring yìí o, ẹ̀yin oníkébékébé èèyàn burúkú yìí. Ẹ túbọ̀ jókòó, àtàgbárin yín àti ọmọdé nu yín, ẹ jókòó gbogbo, ẹ máa jẹ ìyá ẹ, ẹ ń padà bọ̀. Àtẹ̀yin tẹ́ wà ní diaspora tẹ́ ń dọwọ́ rú, tẹ́ ń yí ọwọ́, àtẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ń yí ọwọ́, gbogbo yín lẹ máa jẹ ìyá ẹ, torí kò síbi tí ojú Ọlọ́run kò dé. Ẹ dẹ̀ mọ̀ gbogbo eléyìí, ṣùgbọ́n tó ipò ní kébékébé ó ti wà nù DNA yín. Ẹ máa ṣe lọ. Ẹlòmíín torí owó tó ṣàfẹ́ jẹ nídìí ẹ̀, wọ́n fún wọn lówó, wọ́n gbà gbogbo ẹ̀, gbogbo ẹ̀ la mọ̀ bọ́n ṣe ń fún yín ní hard currency. Ẹ̀yin tẹ́ wà ní diaspora tó ń fi dọ́là tàn yín, gbogbo ẹ̀, we know everything. Tá a bá dákẹ́, kò mí pé we are fools. A kò dákẹ́ ni. A fẹ́ wo ẹlẹ́yà yín, a fẹ́ wo ibi tẹ́ máa gbé dé, àmọ́ ibi bẹ́ẹ̀ bá a fẹ́ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ibi tẹ́ máa gbé dé, ibi tẹ́ máa parí ẹ̀sìn, ká tó ṣẹ̀ṣẹ̀ wá máa tú àwa tú yín fún. So state, ẹ rí pé state police láti ìgbà tó ti sọ́nsìn, ẹ jọ̀ọ́, gọ́ọ̀mẹ̀ntì mélòó ló ti implement ẹ̀? Gọ́vnà wo ló ti implement ẹ̀ ní gbogbo state? Because kò wà visible, it's not visible. Tẹ́ bá ṣe restructuring yẹn, máa gbé padà lọ sí house.
Of course.
Everybody gbọ́dọ̀ vote. Who are the majority?
Even táwa àti Igbo bá papọ̀, àwa àti South East àti South South, táwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá join together, they are still more than us. Wọ́n pọ̀ jù wá. They have 19 states and we have 17 altogether.
So Tinubu is deceiving you guys. Ẹ̀yin ẹ̀dẹ̀ mọ̀, ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà Yorùbá, you are all fools. Mo sọ bẹ́ẹ̀, ó gbẹnu mi jáde. Tẹ́ bá ń tàn àwọn ọmọ Yorùbá tó kù, èmi ò sí láwọn tẹ́lẹ̀ tàn. Because ẹ jẹ́ ká sọ bàbá ṣe rí, ẹ yé máa ṣẹ́ ọ̀rọ̀ kù lẹ́nu sọ. Torí nǹkan tó dá gbogbo wàhálà yìí náà nìyí. Ó ní kébékébé ni yín, ẹ mọ̀ pé Tinubu ò lè rí ṣe. Because he will have to go back to the house. And if the house doesn't consent to it, kò ní possible. Ẹ jẹ́ mọ̀ pé kíní máa hard. Ẹ jẹ́ ń ṣe kébékébé nítorí pé olè ẹ fẹ́ jẹ last cake, cake tó kù tẹ́ máa rí gbà kó tó di pé Nàìjíríà ó máa gbiná, torí ó máa gbiná very soon. Ṣùgbọ́n ẹ fẹ́ gba last cake yẹn, ẹ fẹ́ jẹ́ òun nǹkan tó ṣẹlẹ̀. Owó okú yín dẹ̀ lẹ́ ń gbà yẹn tó o bá ti yé yín. So ẹ jẹ́ ká sọ bá bá ṣe rí, àbí kò yé yín sìn? Tá bá rí anything tí mò ń sọ tó ń bí anybody nínú, kó bí anybody nínú.
Ẹni tó bá fẹ́ bínú ni kó bínú o, ọ̀rọ̀ lẹ́ ń sọ.
Because a gbọ́dọ̀ sọ òótọ́ yìí bàbá ṣe rí. Tinubu ó wà ń bẹ̀ torí tara tiẹ̀ ni. Ó wà iye rẹ̀ máa fi mọ̀ pé he is desperate. He wants to hold on to power. Ìwọ dé, ọmọ Yorùbá, ó gba ẹnu ẹ̀ tán, ó wá sọ, ó announce pé kó gbélé lẹ̀ fún Fúlàní. Àǹkémi gbélé lẹ̀ fún ọmọ Niger. Majority of these Fulani people are from Niger. Ìwọ ní kémi gbélé ti tèmi, kémi gbélé, ó dẹ̀ gba ẹnu ẹ̀, ó dẹ̀ sọ, ó dẹ̀ sọ. Ìyẹn lè máa fi mọ̀ pé he is desperate for power. He is not there because of you. Gbogbo yín náà parí, èmi ló kàn, Yorùbá ló kàn. Ẹ lè máa pariwo òun ló kàn, but Yorùbá ló kàn. It's all lies. Ẹ jẹ́ ká sọ. So but ọmọ géèmù tó ń lọ, ṣùgbọ́n ẹ má jẹ ìyá ẹ̀. Mo ti sọ, kò síbi tí ọwọ́ Ọlọ́run ò dé, kò dẹ̀ síbi tí Ọlọ́run ò tó. Anybody bá ń ṣe nǹkan sìn tó rò pé òun get away pẹ̀lú ẹ̀, ó máa jẹ gbà ẹ̀. Mo ti sọ, ẹ máa jẹ gbà ẹ̀, kò síbi tọ́wọ́ Ọlọ́run ò dé. Now Tinubu announce nsìn, ẹni ẹ declare 94, kẹ máa wo double standard nǹkan tó ń lọ. Mi ò wá síbí láti wá support àwọn Igbo. Ẹ declare 94 Igbos wanted. Buhari gan ò ṣe é. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Buhari ò ṣe bẹ́ẹ̀. Under Tinubu ló ti ṣe. Ṣebí nǹkan tẹ̀yìn ọmọ Yorùbá sọ pé ń fight fún náà, àwọn Igbo náà ń fight fún. Now ó wá ń play double standard. Ó gbé ethnicity yẹn ẹ ṣe títí dí lẹ́kọ̀ọ́ Tẹ lọ́ fẹ́ gbè kó mọ́ yín lọ́wọ́, tó bẹ̀ sí ní gbó gbogbo ilé àwọn ọmọ Ìgbò, ó wá gbé wọlé. Ẹ wá declare wọn under presidency. Ẹ declare 94 wanted, ẹ gbé wọn sórí Interpol. And most of these people, they are in diaspora. Wọ́n ṣe ń bọ̀ wá ṣe bẹ́ẹ̀ fún Yorùbá. Ẹ lọ kọ́lẹ̀. Gbogbo yín tẹ̀ ẹ bẹ́ẹ̀ ń gbádùn nísìn, gbogbo yín ọmọ wa declare yín wanted. Ẹ ní sùúrù. I'm giving you 6.5 years, just 6.5 years. Wọ́n bọ̀ wá declare yín náà wanted. Ṣe game ni? It's a game. Tinubu wà ń bẹ́ẹ̀ sí lòun fi ṣe bẹ́ẹ̀. Jẹ́ ń fi àwọn ọmọ Yorùbá mi lẹ̀ kó tún lè support mi tí Fúlàní bá fẹ́ yọ mí. Èmi, I will never fall for that kind of game. Kò declare wọn wanted nítorí pé Yorùbá ni ó máa lead wọn. Tó bá ti di pé, look, if you are not destined to be there, you be there, you will not be there. If you are destined to be there, you be there. You can see from his activities and so far the way he has conducted himself, one can see that he is actually desperate for power. Kò lọ nítorí ọmọ Yorùbá kankan. Nǹkan mélòó ló ti ṣe tó ti favour Yorùbá?
Honestly, nothing. Gbogbo àwọn service chiefs tó ń yàn tó ń lọ́jọ́ ọmọ Yorùbá, I don't see, to me ní o, èmi ò rí anything tó
Because it's northerners that are still ruling. Nǹkan náà ń sọ nìyẹn.
Chief of army tó ń yàn, mi ò rí nǹkan tó fi ní pàtì lára Yorùbá. Chief of ọlọ́pàá kò sí. Chief of custom, mi ò rí anything tí Yorùbá tiẹ̀ lè sọ pé a ti benefit eléyìí láti gbàdí daddy wa ti dé, and it's almost a year now, I think almost a year.
Ẹ rí bí
Anyway, my sister, my mommy Yẹtí Queen, mo fẹ́ kẹ́ ẹ bá wa kí wá lè fi pé solution sí gbogbo nǹkan tá à ń sọ sílẹ̀. We can't just fold our hands and be looking. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní òye. That is why we have a lot of people on this program tí wọ́n dẹ̀ ń gbọ́ gbogbo àlàyé yín. Kí lẹ lérò yìí pé ó yẹ ká ṣe? A ti ń pariwo fáwọn èèyàn yìí pé ká pín ló tọ́. Àwọn míì ní ká lè pín, pé restructuring àti restructuring àti pé ká pín, èwo ni Fúlàní fọwọ́ sí nínú ẹ̀? Kò sí èyí tí wọ́n accept, kò sí èyí tí wọ́n gbà.
Kò sí iye.
What should we do now?
It's obvious now pé kò sí tí Fúlàní accept. So what next? It's obvious. So kí ni nǹkan tó kàn next? Bẹ́ẹ̀ bá lọ fún restructuring, bẹ́ẹ̀ bá fẹ́ gbé through parliament, wọn ò ní dá yín lóhùn because they are the majority. Okay, now that means pé ẹ máa wà deadlock. Mo tún tún sọ, mo ń sọ lénìí, mo dẹ̀ tún tún sọ. Mo mọ̀ pé tó bá tó time yẹn, olúkàkú ló máa dorí ara ẹ̀ mú, torí pé Yorùbá race is so, mi ò fẹ́ lo ọ̀rọ̀ yẹn. It's a shame wípé mo tiẹ̀ mo wá láti ethnic group yẹn. Ẹ fẹ́ ẹ kọ̀, listen and listen for good. Ẹ máa jagun gbẹ̀yìn náà ni. Mo tún tún sọ. It's not mi ò sọ by mistake. Ẹ máa jagun gbẹ̀yìn ni. Kò sí bẹ́ẹ̀ ṣe ní, kò sí bí ogun ò ṣe ní dédé. Mo sọ wípé Nigeria is going to end up like Zimbabwe. Ẹ lọ kọ́lẹ̀. Zimbabwe, ó dé stage kan àná tún bẹ̀rẹ̀ sí ní print high currency. You have 1 million, 1 million.
1 billion.
Bread kò lè ra bread.
1 Billion, 1 billion.
Àwọn wo dẹ̀ ló wà nídìí They were the Brits.
1 billion.
Àwọn wo ló wà nídìí ẹ̀? They were the Brits. Ta ni ambassador tó wà ń bẹ̀ ńgbà yẹn? This stupid lady, this stupid lady, mi ò fẹ́ pẹ́ nínú ẹ̀. Ta ni ambassador UK tó wà ń bẹ̀ ńgbà yẹn? Eléyìí tó ṣe fi Nàìjíríà lẹ̀ ló wà ń bẹ̀ ńgbà yẹn. Òun ló wà níbẹ̀, òun ní ambassador wọn níbẹ̀ ní time yẹn. Òun ló ṣe gbogbo kíní yẹn. She's evil. Tó bá fẹ́ ṣiṣẹ́ burúkú, òun ló máa ń gbé kiri. So we better open our eyes. Ó dé stage kan, àwọn Zimbabwe ń bu iyẹ̀pẹ̀. Ṣé mọ iná traditional iná tá máa ń dá, tó máa gbé òkúta sí gbogbo ẹ̀gbẹ́, tí iná máa wà láàrin ẹ̀, tá máa lò ó, tó fi máa dáná, tó yín tó ṣe pé ìta ló ti máa ń ṣe. Wọ́n gbé iyẹ̀pẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá iyẹ̀pẹ̀, á wá di bíi flat bread báyìí. Àwọn tó wà ní ìlú òyìnbó ló máa understand the bread tí mò ń sọ yìí. They are flat, flat bread báyìí, ó máa round báyìí. Iyẹ̀pẹ̀ ló sọ di flat bread táwọn ọmọ Zimbabwe bẹ̀rẹ̀ sí ní jẹ because their shelves were just, stores were empty. Kò sí foodstuff, nothing. Iyẹ̀pẹ̀. They resulted into, ó dé stage kan, kòkòrò wọ́n ń wọnú oko. Ẹ mọ àwọn kòkòrò, wọ́n kó wọn, wọ́n á dà sórí iná, wọ́n kàn jẹ to survive.
Ẹ tí rí rí ẹ̀rí tó ṣe pé èèyàn á mú ìtọ̀ ẹ tó bá dojú ẹ, ìtọ̀ ara yín ẹ tún mú. Gbogbo nǹkan yẹn ló ṣẹlẹ̀ ní Zimbabwe. Kò jẹ́ sí mi tí ìdí òṣèlú ṣẹlẹ̀ ní Nàìjíríà. So for those of you that sọ pé tógun máa bẹ́lẹ̀, mo máa sáré sá lọ Nàìjíríà, you be deadlock. Ẹ ní lè wọ Nàìjíríà because those in cannot go out and those out there cannot come in. Gbogbo ẹ̀ ló máa block. Kò sí plane tó máa land. Mo kàn ń prepare yín lẹ̀ ni. Tẹ̀sán tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ yẹn is a lie. You are deceiving yourself because you live, gbogbo yín, you are all living in deceit because ẹ rí òótọ́, ẹ kò fẹ́ ṣe òótọ́ ni. Kò sí bó ogun yẹn ò ṣe ní wọlé dé because gbogbo wa la mọ̀, it's obvious pé gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà is not sustainable. Tó bá dẹ̀ ti dé stage yẹn, ogun abẹ́lẹ̀ ìgbà táwọn èèyàn bá ti rí nǹkan kan jẹ mọ́ sí. Ṣó yẹ yín báyìí sìn? You are sitting on a keg of gunpowder. Ó kàn dúró kó explode ni. Ebi ń pa wá, ebi ń pa wá, ó tún ti wálẹ̀ ńsìn. Kí ló dé? Torí báàgì rice tó fún èèyàn kọ̀ọ̀kan wọ́n sì ń jẹ lọ lọ́wọ́. Kò tí ì tán. Ọjọ́ tó bá ti ṣe fẹ́ pé ó ti fẹ́, wọ́n á bọ́ síta, wọ́n á ya síta. Yorùbá ló máa jẹ̀yà jù because you are not prepared.
Oh my God.
Ẹ wà prepared, but mo mọ̀ pé tó bá tó time yẹn, olúkàkú á jà fara ẹ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ gbẹ̀yìn náà nìyẹn. Bó ṣe máa end gbẹ̀yìn nìyẹn.
Ẹni Yorùbá ló máa jìyà jù. Kí lẹ rí tẹ̀ fi sọ bẹ́ẹ̀ mọ̀? Eléyìí tún dẹ́rù bà mí o.
Let's use a typical example. Ẹ wo ìgbà tí Emefiele tó ń bẹ̀rẹ̀ sí ní change currency. Níbo ló ti bọ́ síta tó ti bẹ̀rẹ̀ sí ní tó ń destroy properties tó ti ń já? It's only in the south west. Àwọn ló affect jù tó ọ̀rọ̀ owó gbà. Àwọn ọmọ àwọn náà, àwọn gidi, àwọn Igbo mà ṣe bẹ́ẹ̀. Àwọn south south ò mà ṣe bẹ́ẹ̀, ọ̀dọ̀ wa mà lọ ti ń ṣe, ọ̀dọ̀ wa ló ti common. Ebi ń pa wá o, ebi ń pa mí o. Àwọn wo lẹni tó ń pariwo yẹn jáde? Iṣẹ́ ọmọ Igbo kò bọ́ síta. Yorùbá náà ni. Yorùbá is never prepared. Ìyà jẹ́ nítorí èké yín, èké ti pọ̀ jù. Yorùbá wà prepared rí, so it's going to be the same thing. Ṣé ẹ ní gbogbo àwọn nǹkan tó máa ní ìdí pé tógun bá tiẹ̀ máa bẹ́lẹ̀? Do you guys have it? Gbogbo nǹkan tí èmi sọ nílé ń pé strategic partnership. Ìgbà tẹ́ ẹ̀ ní àwọn tó ní àwọn kan wà tó ṣe pé you are fighting for the same cause tọ́jọ́ wà nítòsí yín, why not ẹ ṣe approach wọn? Nǹkan tẹ̀mí, nǹkan tẹ̀mí, but ẹlòmíì wọ́n ti sọ mí, wọ́n ní Igbo ni mí, wọ́n ní mi ò kí ń ṣe rí Yorùbá, wọ́n ní kọ́ lọ check mi, wọ́n ní mò ń support Igbo. Mo ní àwọn ọ̀dẹ̀ làwọn lè. Ẹ ti gbọ́ nǹkan tó ń pè ní strategic planning rí, strategic partnership. We need you people here. Tí nǹkan báyìí bá bẹ́lẹ̀, báwo lẹ ṣe lè help wa? Gbogbo nǹkan tá à ń pariwo yìí, wọ́n ní kinní yìí lọ́wọ́. Kí ló dé tẹ̀ ṣe partner pẹ̀lú wọn pé ẹ kó kinní yìí fún wa? Nǹkan tẹ̀mí ń pariwo nìyẹn pé you people are stupid. Àwọn people yìí ní lọ́wọ́. In fact, wọ́n ṣe débi wípé àwọn fúnra wọn tún ń ṣe lọ́dọ̀ wọn, àwọn fúnra wọn ń ṣe. Àbúrò mi ò yẹ yín sìn. Tí máa need nǹkan, my enemy's enemy is my enemy, my enemy's enemy is my friend. Kò yẹ yín sìn. Are you there?
Yes, of course.
So tẹ bá partner pẹ̀lú wọn pé a fẹ́ gba nǹkan báyìí, supply wa ní nǹkan báyìí, ẹ kó nǹkan báyìí fún wa, I need nǹkan báyìí, I need nǹkan báyìí. Kò mí ní pé ẹ gbélé yín fún wọn. Àwọn òpònú tó ń pariwo wọ́n ń gbélé, eléyìí tó ti gbélé fún àwọn ọmọ Niger, fún àwọn ọmọ Niger Republic ní gbogbo Kwara nǹkan. Àbí ẹ mọ̀ pé gbogbo àwọn Fúlàní tó ẹ mọ̀ pé àwọn gbogbo àwọn tó ń tẹ̀lé, ẹ mọ̀ pé ọmọ Niger ni wọ́n? Ta ló sọ fún yín pé they are Nigerians? You are fool. Ẹ partner pẹ̀lú wọn kó kínní fún yín. Ẹ partner pẹ̀lú wọn pé tí wàhálà bá bẹ́lẹ̀ o, òkè àwọn Yorùbá kan náà máa wà lórí ilẹ̀ yín o, ẹ̀yin díẹ̀ náà máa wà lórí ilẹ̀ wa tẹ́jùjọ́ máa jà. You know these people, ẹ fẹ́ gbà. Yorùbá are so arrogant, we are wicked or wicked. Ẹ believe pé ẹ lè ṣe kínní yìí alone. Ẹ wò gbà táwọn Ìgbò ti ń bá a bọ̀, wọn ò jẹ́ tí they have not succeeded, but wọ́n sì make ẹ máa rí pé there is an improvement now. Wọ́n lè dúró side by side pẹ̀lú Nigerian army. They will beat that beat wọn. Improvement là ń pè yẹn. Ẹ compare sí 20 years ago. Ṣé wọ́n ní capability yẹn 20 years ago? No, they don't have that capability, but they have the capability now because why? They are determined. Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ ní capability yẹn, it is time.
Partner with them. Nǹkan tèmi ń sọ nìyẹn. Ẹ partner pẹ̀lú àwọn people pé tí nǹkan kan bá lọ bẹ́lẹ̀ lójijì, are you guys prepared? No. Yorùbá ló máa kọ́kọ́ clear. Ẹ wò, tó bá dé, tó bá lọ fẹ́ gba Nàìjíríà, ìlú ilẹ̀ Yorùbá, ṣe rí ọwọ́ kan báyìí ló máa ṣubú. And let me tell you, gbogbo yín tẹ̀ ń pariwo ogun lọ́rìn láìlè, ogun náà máa fi gbà, orí yín ò pé. Ẹ̀yin tẹ̀ ń sọ ogun bẹ́ẹ̀ yẹn, it shows how stupid you people are, uneducated. Mi ò lè stomach yín mọ́, mi ò lè stomach race mi mọ́, mi ò lè stomach ethnic mi mọ́. Kẹ́ ẹ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde, ẹ fẹ́ fògùn gba gbogbo odindi ilẹ̀ Yorùbá, orí yín ò pé. Ẹrù bá ayé àtijọ́ ni ẹni yín jẹ́ ìpa mi ṣá. Yorùbá, ẹrù bá ayé àtijọ́, bá ṣe ń ṣe láyé àtijọ́, kò tí ì sí technology ló ṣe easy láyé àtijọ́. We have sophisticated technology nsìn. AK-47 is outdated. Kò sẹ́ni tó ń lo AK-47 mọ́. Oríṣiríṣi ló ti wà nísìn tó ń lò. Ìwọ tó bá lọ sọ pé ẹ wọ́n ti jẹ kinní kan sára o, àjẹsára kò ní wọ ara mi, kò ní wọ ara mi, tó bá yìnbọn fún mi, ìbọn tó bá yìn fún ẹ̀yẹn, ó gbọ́dọ̀ jẹ́ old one, ó gbọ́dọ̀ jẹ́ old one. If you don't know, á wo ara ẹ, á fọ́ ara ẹ. Ṣé bá ti rí gbogbo ẹ, àti rí bí tó ti lọ lógun àwọn ìbọn burúkú táwọn DSS nìyẹn. Ṣé bá ti rí bí tó ti lọ, àti rí àwọn bí tó lọ attack. Do you want to stop that place? So ẹ máa wo gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ wá nìyẹn. Ṣé tí F-52 bombers, F-52 bombers kan ti hold, kẹ́ máa wo gbogbo àwọn sophisticated fighter jets tó ti bọ́ síta after that, tó bá ń bọ̀, ṣé ó máa announce fún nǹkan tó wà nílẹ̀ wípé mò ń bọ̀, èmi F-52 bọ̀ lẹ́nu?
Òun fẹ́ wá dìbọn sí ìlú Àgbárí.
Ṣebí gbogbo ilé àjẹsára yẹn, ẹjẹsára yẹn, ẹni tó bá ń bọ̀ fẹ́ ní contact pẹ̀lú yín.
Ọlọ́run Oh, Jesus.
F-52 bombers kò ní the direct contact with you guys. Ibi tó bá ti wọ̀, ó máa pa community yẹn, á pa wọn. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé ogun tẹ́ ń gbójúlé yìí, ìwọ̀nba ni. They are so stupid, they are so confident of those ogun. Ẹ a máa ja bọ́ tó bá ti ń bọ̀, àbórí yóò pé. Ó sọ fún ẹ pé 52 bombers sọ fún ẹ pé òun bọ̀, ó announce fún ẹ pé òun bọ̀. Báwo ló ṣe fẹ́ ja? Ẹ̀mí yẹn kò déédéé jí sọ ẹ jí pé F-52 bombers ti fẹ́ débi, á clear wọn àti gbogbo nǹkan tó wá jẹ sára yẹn gan, ó máa wà useless because ó ti clear gbogbo yìí tẹ wà ní community yẹn. Community wo wá ti wọ̀, ó máa destroy gbogbo ẹ̀. Àbí kò yẹ yín sìn? So it is time, ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ kó rí yín lọ pé mi ti ẹ̀ lè stomach Yorùbá mọ́, honestly, because I don't debate them any longer. We've got too many, many, many foolish people nílẹ̀ Yorùbá. Don't debate them. Ẹlòmíì kan sọ fún yín pé òun kàwé, ẹ jẹ́ máa wù ẹ máa la ẹnu sílẹ̀. Tó o bá wá rí yín mú tán, wọ́n wá máa lo age. Ẹ mo ti dàgbà, mo ti ẹjọ́, to hell with you and your age. Age yẹn lẹ lò títí tí tẹ fi bà Nàìjíríà jẹ́. I can't stomach them any longer. Let's be honest with ourselves. Ẹ máa wọ ẹlòmíì báyìí, jẹ́ máa wọ pé for real, you educated, ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ṣé àwọn Ìgbò, ẹ fẹ́ sọ fún mi pé Ìgbò ò ní oògùn? Oògùn Ìgbò kan tún burú. Oògùn Ìgbò, tó bá sàsí yín tán, wọ́n á gbé yín kiri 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 kiri. Wò ó, àfi tẹ́ bá dákẹ́. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ìyẹn nìkan làwọn Ìgbò wá rí láìlè? Tó bá ṣe pé nǹkan tí Ìgbò yìí rí láìlè nìyẹn, kí ló dé tẹ́ ṣe ń rí gbogbo nǹkan tẹ́ ń rí lọ́wọ́ wọn tó fi ń lò, tó fi ń jà, tó fi ń confront àwọn Nigerian army? Wọ́n dẹ̀ ń win
Àbí o.
For a second. Wọ́n dẹ̀ pé one a ní on one side, àwọn kan sọ pé they are so educated to the extent that it's just diplomacy nìkan ló máa ṣe. Stupid people, àwọn idiots. Àti láwọn kan tó tún sọ pé ìbílẹ̀ náà máa fi ṣe. Ẹ rí i pé ilé ayé Yorùbá ti bàjẹ́ pátápátá. Àwọn yẹn náà wà ń bẹ̀. You are now in the middle, you cannot cope with both, because àwọn tó kàwé gan-an, ó dẹ̀ pé orí wọn ò pé, orí wọn, wọ́n need láti lọ, ọpọlọ yẹn, wọ́n need láti lọ to set, because ẹ lè máa sọ pé diplomacy nìkan lè fẹ́ fi ṣe. Mi ì tí rí irú kankan tó fi diplomacy ṣe rí tó parí ẹ̀. Ìlú tó fi diplomacy ṣe tó parí ẹ̀ is only in Europe. Kò yẹ yín nísìn.
And some parts in Europe, ẹ máa wo Russia nsìn, kò gba diplomacy pẹ̀lú Ukraine. Ẹ wò pé Ukraine dá dúró ni, ẹ wo bó ṣe lọ wọ orí ilẹ̀ wọn. So ẹ wá ń sọ nípa Africa, ẹ sọ fún mi, just point to one country in Africa tó fi diplomacy parí ẹ̀, tó ṣe pé diplomacy ló fi ṣe all round. Ẹ fi diplomacy parí ẹ̀, but at the beginning, irọ́ o, diplomacy ò lè work o. So ẹ̀yin bàbá òṣì, ẹ̀yin bàbá àranù, ẹ̀yin ìyá ìyanu, ẹ̀yin tó ṣe pé orí yín ò pé, gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní àgbààgbà ilẹ̀ Yorùbá, orí yín ti dàrú. You know all these things, but nítorí pé ẹ fẹ́ jẹ okùn last cake lẹ́ ń jẹ lọ́wọ́, ẹ̀jẹ̀ ti wà determined pé ẹ máa wà lára àwọn tó máa jẹ last cake yẹn, lẹ ṣe ń pretend, tẹ́ ń pariwo pé diplomacy. Orí yín ti dàrú. Point to one African country tó ṣe pé diplomacy ló fi bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá ti jà, tẹ́ ẹ dàrú tán, torúkà kó tó ṣì wà strength ṣó yín sìn, diplomacy àwa ṣẹ̀ṣẹ̀ wá wọlé. Ó yá, wọ́n wá pé everybody kó jókòó, ẹ wá negotiate, kó máa lọ. Bó ṣe ń work nìyẹn. Ó ṣe fẹ́ sọ pé ẹ máa fi diplomacy bẹ̀rẹ̀, diplomacy náà lè máa fi parí. Orí yín ò pé, ìkà ni yín, olè ní yín. Owó gbowó tẹ̀jẹ̀ fẹ́ jẹ́, torí owó ṣe tẹ̀jẹ̀ fẹ́ jẹ́, ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀, ẹ máa jẹ̀yà ẹ̀. Kò sí nǹkan tí èèyàn bá ṣe nílé ayé, wọ́n ń pè kankan ní karma. Karma yẹn á lé yín, karma yẹn á lé yín. So I can't just stomach, mo kàn máa ń wò báyìí gbà mí. I don't think I can stomach some people. I'm just sorry to say this. Kò sí àgbà mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin oníkébékébé lẹ́pọ̀ jù nínú yín. Eléyìí tèmi sọ ń sìn àsọtán, mo dẹ̀ sọ, and I have no regret for it. Mo sọ bí mo ṣe rí, mo ní kébékébé ló pọ̀ jù. Nígbà tó ṣe pé àwọn àgbà gan onírọ́ ni wọ́n, àwọn ọmọ tó wà lẹ́yìn wọn gan wá ń kọ́, kí lẹ expect kan ṣe? Tẹ́ bá tiẹ̀ dẹ̀ gba Yorùbá nation náà tán gan, mo foresee problem, because wọ́n need láti set brain àwọn ọmọ Yorùbá kọ́ lọ to reset. You will need a lot of psychologists, therapists and so on and so forth. Wọ́n jẹ́ gbọ́dọ̀ tètè implement law láti tie everybody down, torí wèrè ti pọ̀ jù náà ọmọ Yorùbá, kò ọkàn mọ́ ní. And to my surprise, you have people in the diaspora, you are living a good life. Ẹ fúnra yín, ẹ enjoy nǹkan tó ń pè ní democratic system. Wọ́n máa ń yà mí lẹ́nu tẹ́lómi bá bọ́ síta, tẹ́lómi bá sọ̀rọ̀. Ẹ má bú wọn, ẹ má sọ̀rọ̀ sọ̀rọ̀. Shut up, excuse me, shut up. It's just part of the process, democratic process. Nǹkan tó fi lè mú èmi kémi máa bú òyìnbó mi bá máa blast òyìnbó mi ìrán níṣẹ́. Ìwọ tó ń pè ní prime minister, ẹ mọ iye bàtà ti change prime minister mi bá ní ọyẹ last year. Wọ́n tún ti plan kọ́ máa yọ ilé tó wà bẹ́ẹ̀ sí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gang up against ẹ̀ ní parliament. Ádìkẹrin tó bá rí ṣe ádìkẹrin láàrin ọdún kan. Ẹ̀yin máa ń bọ́ síta, ẹ máa ní ẹ má bu àgbàlagbà, àbórí yín ò àbí orí yín ò pé ni. Ẹnìkan ní tá lágbàlagbà tó lè sọ̀rọ̀ sí.
Ìgbà tí òkè ń sọ̀rọ̀ akẹta sáré.
Who is not doing the needful, ẹ máa ní kọ́ máa sọ̀rọ̀ sí. I don't know. It's part of àgbàlagbà tí ò bá lè endure critique, get out of the way, then you're not fit to be a leader. Kò gbọ́dọ̀ mọ̀ pé it's just part of the process, democratic process, wípé wọ́n critique ẹ. Tó o bá mọ̀ pé o ready láti critique ẹ, ẹ̀yin òpó ni mò ń sọ sí, nítorí ẹ ti pọ̀ káàkiri, wọ́n ti rán yín kiri orí platform. Gbogbo ẹni mò ń rí, ẹ má máa bọ̀, ẹ má dé, ẹ a máa pè yín ní daddy. Ẹ mọ̀ pé à ń pọ́n yín lé ni. Àwa gan tá à ń sọ̀rọ̀, ṣé ọmọdé náà ni wá ni? À ń pọ́n yín lé la ṣe ń pè yín daddy. Kẹ́ ẹ respect ara yín, kẹ́ ẹ máa sọ fún wa ẹni tá a lè sọ̀rọ̀ sí àtẹni tó lè sọ̀rọ̀ sí. Orí yín ò pé. Tẹ́ ẹ bá ti rí mind wa change, ẹ wá bẹ̀rẹ̀ sí wọn máa sọ, ẹ wá di ta, ẹ di ta títàgbà, ẹ wá ti wọlé. Ẹ jẹ́ kó rí yín pé. Ẹ jẹ́ kó rí yín pé kẹ́ ẹ máa lọ kiri, wọ́n rán yín kiri. Ìspẹ́ndì Tinubu ná owó ìyálàjà owó. Nígbà tọ́rọ̀ yìí máa bọ́ sílẹ̀, mo ní mo tún ti gbọ́ information o. Mo ní Tinubu ti da owó síta, gbogbo àwọn owó pọ̀ lórí TikTok, wọ́n máa lọ kiri, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀. Mo ní listen, these people are on Tinubu's payroll. Tinubu ló rán wọn síta. Èmi ò kàn kí n dédé sọ̀rọ̀ torí mo ní information yẹn lọ́wọ́ ni. Wọ́n rán wọn síta. Tinubu ò fẹ́ kí ọmọ Yorùbá kankan kó sọ̀rọ̀ against òun, kó support òun. We are not going to do that. I am not going to be part of you people. Ẹ sọ òótọ́ bẹ́ẹ̀ bá ṣe rí. Tẹ́ ẹ bá parí mind wọn change, ẹ wá bẹ̀rẹ̀ àgbàlagbà ni ẹ ṣé yẹn náà ó yẹ kó máa bá gbàdá àbórí yóò pè sá.
Yóò pé ni ẹ wà ń lo òyìnbó, ẹ̀yin sọ̀rọ̀ sóyìnbó anyhow. Tó bá ṣe anything, tó bá lọ fẹ́ protest, ẹ̀ ń bọ́ síta yìí náà lọ ń join wọn. Orí yóò pé ẹ wá ní pé kí wọ́n má sọ̀rọ̀ sí leader yín bá kò ń bẹ́. If you are not ready for that, ẹ bá mọ̀ pé leader tó bá mọ̀ pé ò fẹ́ kọ́ critique òun, then you are not fit to be a leader. Get the fuck out of here. Bọ́ sí padà lọ sí bọ́dí náà ní ibi tó bá ti wá. So this is the little tẹ́mi fẹ́ sọ o. It's just unfortunate.
Thank you. Thank you so much, my sister. Tọ́rọ̀ bá ti káyàn lára, bó ṣe máa ń rí nìyẹn. And tá bá dẹ̀ ní ká sọ, that is fact. Òótọ́ ọ̀rọ̀ ó máa ń korò ni.
Ó máa ń korò mí.
Ìgbà kan wà tí mo máa ń sọ̀rọ̀ tìbínú tìbínú, tìkanra tìkanra. Mo sọ, mo ní ẹni tá a nà òun lára ń ta. Tẹ bá wo sister wa tó ń sọ̀rọ̀ yẹn ti kùn yẹn, ọ̀rọ̀ yẹn ń kà wọ́n lára because I keep on saying it always pé tí wàhálà bá bẹ́ sílẹ̀, Yorùbá gangan nìyá máa jẹ jù. Ìdí ni wípé a unite débi tá a tiẹ̀ ti fẹ́ ní plan, no plan, no single plan. Tó bá bẹ́ẹ̀lẹ̀ gbams, àwọn Fúlàní àtàwọn Haúsá, wọ́n ti ní plan. Wọ́n lọ́lọ́pàá, wọ́n ní sójà, wọ́n lówó, wọ́n ní dirham tí wọ́n ná tó jẹ́ Arab money wọn, wọ́n ti ní. Mo rí, they are prepared for themselves. The same thing àwọn ọmọ Ìgbò. Àwọn ọmọ Ìgbò ti plan. Wọ́n ní sójà, wọ́n lọ́lọ́pàá, wọ́n ní everything tó fi dórí currency wọn, gbogbo ẹ̀ ti dúró. Tó bá délẹ̀ tó di gbọ́n, ó dẹ̀ ló yẹ àwọn orílẹ̀-èdè tó support àwọn Haúsá àti Fúlàní. Tó bá dójú ẹ̀, wọ́n á dìde, wọ́n á kó nǹkan fún wọn tí wọ́n máa fi jà, wọ́n á fún wọn lówó, wọ́n á fún wọn lóúnjẹ, wọ́n á fún wọn ní nǹkan ìjà. The same thing àwọn ọmọ Ìgbò. Tó bá délẹ̀, àwọn orílẹ̀-èdè kan wà, wọ́n fún wọn ní support, wọ́n fún wọn lówó, wọ́n kó nǹkan ìjà fún wọn, wọ́n fún wọn lóúnjẹ. But who were the people that will support Yorùbá? Èèyàn mélòó ni Yorùbá negotiate pẹ̀lú? How many country ni Yorùbá plan pẹ̀lú ẹ̀? Not nobody. Kò sí country kan. Àwa ń tanra wa jẹ, àwa ń game ara wa, ń play. Àwọn àgbààgbà tó yẹ kán plan, wọ́n sọ gbogbo ẹ̀ dòṣèlú. That is why daddy kan fi sọ, ó ní Nàìjíríà yìí tá a wà ní oní Yorùbá ló gbé dání, àwa la dì mú. Ọjọ́ tí Yorùbá bá gbé lẹ̀, ọjọ́ ẹ̀ Nàìjíríà túká. Nàìjíríà tó sì wà bí tó wà lẹ́nu iṣẹ́ ọwọ́ Yorùbá ni.
Ẹ imagine tí àwọn Igbo, ọmọ Igbo ká, àwọn ọmọ Igbo àti mọ̀ pé they are determined and they are ready to go. Tí Yorùbá bá bọ́ síta lẹ́nu tó sọ pé we are going, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ máa wo bí Haúsá ṣe máa gbọ̀n, ẹ wo bí àwọn Fúlàní àti Haúsá bọ́ ṣe máa gbọ̀n. Ẹ lọ kọ́lẹ̀. We can do this thing, but because we have useless leaders. Mo tún tún sọ again o, I make no apologies for that. Useless leaders. Kò jẹ́ tí máa ń sọ useless leaders, mo fi ẹ́ sí ó bí pé kò ń ṣe èèyàn kan, gbogbo yín ni mo kó papọ̀. Bẹ́ẹ̀ ni ó gbẹnu mi sọ, mo dẹ̀ lè sọ. We have useless leaders, therefore they are not bold láti sọ pé àwọn fẹ́ ṣe. Wọn ò fẹ́ gan pàápàá. They don't want it because wọ́n mọ̀ pé ọjọ́ tá bá ti kúrò, ẹ ti gbàjẹ́ lọ́wọ́ àwọn. Àwọn ò lè padà wá di president, àwọn ò lè padà wá di minister, àwọn ò lè padà wá di. Wọ́n ti mọ̀ pé ẹ máa rubbish àwọn. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Wọ́n ready láti ta gbogbo Yorùbá. Ẹ̀yin tí ẹ jẹ́ kí orí yín pé, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ready, wọ́n ti ruin ìdè. You are ruined already. Race tó ṣe pé kẹ́ tó máa mọ̀, in the next 10, 20 years, tí Yorùbá bá máa exist, á ṣe pé kékeré díẹ̀ báyìí, because wọ́n ti ń ruin yín, wọ́n ti ruin yín. Tẹ́fẹ́ tí ẹ̀kọ́ bá sọ pé wọ́n lè ruin wa, irọ́ lẹ̀ ń pa o. Ṣèbí ẹ̀yin fúnra yín lẹ̀ sọ pé kọ́ fi Kọ́ fílẹ̀ sí Fúlàní.
Ọgbẹ́ mò ń sọ always. Wọ́n ti gba language yìí, wọ́n gba
Fúlàní wo lẹni kọ́ fílẹ̀ sí? Bẹ́ẹ̀ fúnra yín náà fún ara yín ruin náà, àbí?
Gbà.
Fúlàní wo lẹni kọ́ fílẹ̀ fún? Àwọn ọmọ Niger ló pọ̀ jù níbẹ̀.
Ìdájọ́ Yorùbá
Bẹ́ẹ̀ mo fọwọ́ gbáyà, mo sọ, èmi ṣe investigation tèmi. Gbogbo àwọn ọmọ Fúlàní tẹ́rí tó kú jọ ní Kwara State yẹn, majority of them, 80% of them are from Niger Republic. Mo ń tún sọ, mo tún tún sọ, gbogbo àwọn tẹ́rí tó tẹ̀ ń tẹ́ náà bíbẹ̀ yẹn, ọmọ Niger ní gbogbo wọn. Ẹ̀yin ní kó fi ilẹ̀ lẹ̀ fún wọn. Ẹ̀rí pé orí yín ò pé. Àwọn ẹlòmíì, citizens mi from another country, ẹni kọ́ ẹ̀yin ní kó fi ilẹ̀ yín lẹ̀ fún wọn. Ẹ̀rí pé race yẹn, not even the race, ethnic yẹn fúnra is under threat. Gbogbo àwọn tẹ̀jẹ̀ ń tẹ̀lé, àwọn wèrè tẹ̀ ń pè ní leader tẹ̀ ń tẹ̀lé, because wèrè ni wọ́n gbogbo wọn. Yìí tó bá live, tó bá ṣì wà láyé di 20 years, Á lè díẹ̀, wọn ò ní pẹ́, ayé wọn ti fẹ́ tán, wọ́n ti ń lo last minute of their life. Ṣùgbọ́n wọ́n ti wá kó títí yín, wọ́n ti kó ní ibi tẹ́ máa ti mọ̀ pé orí yín ò pé nìyẹn. Ẹ fara wé wọn. Ṣé Tinubu yẹn sìn, ṣé ó lè live another 50 years?
Níbo?
Èmi kan tí mò ń sọ̀rọ̀ sí, ṣé mo máa live another 50 years? Kàmẹ́ tí wàá sọ Tinubu. Tinubu is in his late 70s. Ṣé ó máa live another 50 years? Ibi tí wọ́n ti mọ̀ pé orí yín ò pé nìyẹn. Á ṣe títí ẹ̀, Maradona ló ń lò fún yín, á ṣe títí ẹ̀ lọ. Ṣùgbọ́n kó tó lọ, he is determined pé òun ò ní serve under ẹ̀yin ọmọ Yorùbá tẹ fẹ́ ju òun sí, tẹ fẹ́ gbàjẹ́ lọ́wọ́ òun. Òun ni ẹrí tó ń ṣẹlẹ̀ yìí. Kò jẹ́ ń ṣòun nìkan, gbogbo àwọn wèrè tó ń pe àwọn onídídà sí wèrè ní gbogbo.
Ah, my sister, we appreciate you. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún tí ẹ sọ. Wọ́n ní òtítọ́ a máa korò bí jogbo. Ṣùgbọ́n tẹ́ bá ń parọ́ fún yàn, gbogbo yín lẹ máa rẹ́rìn, inú yín á dùn. Ẹbí ò expect pé kí inú yín dùn pẹ̀lú tẹ́ gbọ́, torí pé ní tí èmi fúnra mi ń sọ ni ọ̀rọ̀ lẹ́dẹ̀ gbọ́ yẹn. Màámi, ẹ gba everybody lámọ̀ràn láàárín ìṣẹ́jú 1 tàbí 2 ká máa lọ.
Yeah. So ìwọ̀nba tẹ́mi fẹ́ sọ, this is my advice to Yorùbá in particular. Tẹ́ bá mọ̀ pé kò sí owó fún yín láti ra àwọn nǹkan tẹ́ need, because Nàìjíríà gbaná, kò sígbà tí ò ní gbaná with the way things are going. Ṣó yín sìn? Ṣé ó dẹ̀ nǹkan ara máa ké nǹkan kọ́ ṣàrà máa fi sẹ́gbẹ̀ẹ́ kan, kọ́ máa fi sẹ́gbẹ̀ẹ́ kan? Tó bá yá, nǹkan yẹn ò ní ṣe é kẹ́ mọ́, ó máa laná. Ṣùgbọ́n kó tó laná, ẹ ṣì ní ìwọ̀nba díẹ̀. Ẹ lọ bá àwọn ọmọ Ìgbò, wọ́n ní kinní yìí lọ́wọ́. Get in touch with them. Yẹn náà ń pè ní strategic partnership. Ẹ gbà á lọ́wọ́ wọn, ẹ jẹ́ ẹ yẹ gbà á. Bó jẹ́ ṣe pé ẹ fẹ́ rà á náà ni, ẹ rà á lọ́wọ́ wọn, kẹ́ bẹ̀rẹ̀ sí máa prepare. Tí Nàìjíríà bá gbaná lé ní, mo sọ wípé ìran Yorùbá ló máa kọ́kọ́ run. Why? Because Yorùbá are not prepared. Ẹ ti máa rí from gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ in the past pé Yorùbá ló kọ́kọ́ wà affected. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, the Yorùbás are always affected the most. Ẹ wo gbà tó change currency, ẹ wo gbogbo yín ṣe ya síta, ẹ bẹ̀rẹ̀ sí ní destroy nǹkan kiri. Ẹlẹ́ẹ̀rọ owó yín gbà, right? What else? Ẹ̀yin náà lẹ tún pariwo ebi ń pa wá o. Ẹ rí pé ẹ̀yin nìkan lẹ ń pariwo ní gbogbo ìlú, kò sí sẹ́ni tó ń pariwo. Ẹ tó bá tí time yẹn bá dé, ilẹ̀ Yorùbá ló máa kọ́kọ́ dì mú, because why? You people are not prepared. So nǹkan tí mi máa sọ ni pé ìgbà tẹ́tí ní àwọn kan tó ṣe pé they are fighting the same battle as you guys, go to them, kẹ partner. Tá a máa sọ pé ẹ partner, tó ń ṣe pé ẹ negotiate ilẹ̀, ẹ partner fún ẹ ti mọ nǹkan tí mò ń sọ. They have this thing. Ẹ lọ partner pẹ̀lú wọn fún yẹn. Mi ní kẹ́ lọ partner ilẹ̀ yín, ẹ lọ partner pé ẹ need kíní lọ́wọ́ yín, ẹ supply wa. Ẹ partner pé okay o, ẹ̀yin ti pẹ́ tẹ́tí ń jàjà yìí bọ̀, ṣe ẹ lè train our boys wa. Am I making sense? Nǹkan tèmi ń sọ nìyẹn. But nítorí nǹkan tí mò ń sọ, ẹlòmíì ti sọ mí dọmọ Ìgbò. Mi ò ń ṣe ọmọ Ìgbò, typical ọmọ Yorùbá ni mí. Ó ní ọmọ Yorùbá ni mí, ṣùgbọ́n àwọn kíní yẹn, they have it, wọ́n ní lọ́wọ́, ó dẹ̀ máa easy fún yín.
Torí àwọn ní plan, àwa là ní plan.
We have no plan. Go get it from them. Kò sí bó ṣe ní ṣẹlẹ̀. Ẹ fi ọkàn ẹ gbà bẹ́ẹ̀ kó máa ṣẹlẹ̀, because àwọn Igbo fight ẹ̀sìn, wọn ò tí ì rí ṣe tán, because they cannot do it alone. Ẹ̀yin Yorùbá, ẹ ti rò lọ́kàn ara yín pé ẹ máa rí ṣe, but you cannot do it alone. Tí ẹ̀yin méjèèjì bá come together, ẹ bá sọ pé okay, a ti break in Nigeria, ta ló bí? Kí ló kan parliament? Kí ló kan house? Ẹ ti sọ, ẹ ti announce, ẹ ti make it, ẹ ti pronounce, that is it. Ọ wà bí Fúlàní kankan dà kó máa cross bọ̀. Who is Fúlàní tó fẹ́ máa cross bọ̀? Wọ́n máa fúnra wọn kọ́, wọ́n máa bẹ̀ kiri ni, wọ́n máa sáré kiri ni. Don't make yourself a slave. You're already a slave on your own land. Gbára ẹ lẹ̀, má wo all these useless leaders yìí, they are just using you. Mo sọ fún ẹ, bọ́ bá ń fún ẹ ní 10,000, wọ́n fún ẹ ní $10,000, ṣé eléyìí tán fún ẹ nígbà election, ṣé kò tí ì tán? Tó bá rò bẹ́ẹ̀ kó lè gbowó lọ́wọ́ wa fi lọ kọ́lé, ilé yẹn ń bọ̀ ńlẹ̀ torí ogun máa bẹ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Ogun á bẹ́lẹ̀, tógun yẹn bá bẹ́lẹ̀, gbogbo ilé tẹ̀ ń pariwo yìí á wálẹ̀. You just wasted effort. Ẹ ṣe do the needful, kọ́kàn yín balẹ̀. Tọkàn yín bá ti balẹ̀, tẹ ní ilẹ̀ yín, tẹ ní ilé yín, tẹ ní ilẹ̀ yín, you can go back there and build and do whatever you want to do. Ọkàn yẹn á dẹ̀ balẹ̀, kò ní sí pé èèyàn kan ń gbé ẹ̀mí ẹ̀ sókè. Tẹ bá ń dúró pàwọn leaders yìí, wọ́n máa jẹ́ kẹ́ gba ìjẹ lọ́wọ́ àwọn, because wọn ò ní gbà fún yín, because wọ́n mọ̀ pé ọjọ́ tẹ bá ti ní ibi kan tó kọ́ pè ní Yorùbá land yẹn, Àwọn ò lè reign mọ́. You are going to put them at the back burner. Not only them, not only that, they will be prosecuted for their wrongdoings. Wọ́n ti mọ̀ yẹn, so wọn ò fẹ́ fún yín láyè pé ẹ fẹ́ rọ́ wa sẹ́yìn, ẹ fẹ́ gbàjẹ́ lọ́wọ́ wa, ẹ bá rò bẹ́ẹ̀ pa máa fún yín láyè. Wọn ò ní fún yín láyè. So advice tèmi nìyẹn, and it's up to you. We keep coming back and saying the same thing, but I hope Yorùbá will wake up and change. Ẹ jẹ́ má gbàgbé pé Tinubu ti ṣe titi yín mọ́ṣẹ́. Gbogbo ìgbà tó wà desperate, tó lóun ṣàfẹ́ di president, Tinubu ti lọ tójú, mò ń sọ, èmi mò ń sọ categorically, Tinubu ti lọ tójú bọ ibi tí ò yẹ kó tójú bọ̀. Ó ra gbogbo iyì àwọn ọmọ Nàìjíríà, ó ra gbogbo iyì àwọn ọmọ Yorùbá. Yes, ó ra iyì àwọn ọmọ Yorùbá, ó mú yín, ó sọ yín di ọ̀dẹ̀, ó sọ yín di arìndì. Òun lè fi jókòó tẹ̀ ń wò tẹ̀ ṣe nǹkan kan, káyé yín jẹ́ ń bàjẹ́ lọ. So advice tèmi nìyẹn pé tó bá tiẹ̀ dẹ̀ sọ, èèyàn kan ṣáà ti bọ́ síta pé let's give this lady the benefit of the doubt fún nǹkan tó tẹ̀ sọ yìí ná, ẹ jẹ́ ká lọ fẹ̀mí wá wò, kẹ́ lọ wá wò. Tójú yín bá là, yín ojú yín á là, ẹ mọ nǹkan tó yẹ kó ṣe. Kò dẹ̀ sí bó ṣe lè ṣe é tó. Irú oògùn tó lọ ṣe yẹn sí kò mú èmi báyìí sìn, kò ṣe gbogbo wa ló máa mú. Àwọn kan wà tí ò mú, ẹ̀yin tí ò dẹ̀ mú, do the needful. Ẹ fi àwọn tó ti múlẹ̀, àwọn yẹn ti dọ̀dẹ̀, àrìndì ni wọ́n, àtàgbà àárín wọn àti kékeré àárín wọn. So advice tèmi nìyẹn o. It's up to ọmọ Yorùbá.
Ẹ ṣé màmí, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Gbogbo ọmọ Yorùbá ní ká dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun ṣeun. Ọ̀rọ̀ lẹ́sọ àmọ̀ràn la lè pé bí ọ̀rọ̀ ṣe ká wọn lára ni wọ́n kúkú ṣe gbé kalẹ̀. Èmi ò expect pé kó dùn mọ́ ẹ nínú, torí tó bá dùn mọ́ ẹ nínú, á jẹ́ pé gbogbo ohun tó gbọ́n bí ayé pé kò ní ìtumọ̀. Ṣùgbọ́n tó bá kan ẹ́ lára, wàá lọ jòkó, wàá rò ó. Pàápàá jùlọ ẹ̀yin àgbààgbà wa, ẹ jòkó, ẹ ro tá à ń sọ yìí. Kò sí dìdìrì, kò sí òpònú nínú wa. Tẹ́ bá ṣe ń tó tọ́, kò sí Àkànní dìde ká dẹ̀ máa bu, ká máa fọ̀rọ̀ gbá àwọn àgbà lára. Ẹ̀yin àgbààgbà wa, ẹ dìde. Ọ̀rọ̀ yìí ta wá lára. No plan for Yorùbá, ẹ plan ẹ tó lọ lọ. Anyway, my mommy, God bless you, thank you. Ẹ lágbára Ọlọ́run, tó bá máa fi di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún gbé yín wá, ká tún jọ wá jọ fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i. Thank you and God bless you. Ẹ kí àwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí i, ẹ kí àwọn aráalé.
Ẹ ṣeun gan ni. Mo kí everybody o. God bless you. Please do the needful. Yeah, nǹkan tí mo kàn lè sọ náà nìyẹn.
Thank you so much. So kò ní ju báyìí lọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, bó ṣe rí lẹ̀ ti gbọ́ yẹn o. Mo sọ fún yín, mo ní ọ̀rọ̀ òsí lẹ́nu Ọmọlúkà, ìwọ̀nba díẹ̀ ni mo lè sọ. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ bá Ọmọlúkà sọ̀rọ̀, nọ́mbà mi òun ni mo gbé sójú fọ́nrán yẹn: 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. Nọ́mbà tí ẹ máa pè mí sí ni. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Ó yá, kọ tiẹ̀ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ogun àtẹ̀yìnjà kò ní jà àwa ọmọ Yorùbá o, ọ̀tá wa ló máa jà. Jésù Olúwa wa, àmín. Ó yá, kọ tiẹ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá.